Àwa ọmọ Yorùbá, ọjọ́ wo la fẹ́ jà fún òmìnira ara wa? Ọjọ́ wo la fẹ́ gbé ìgbésí ayé àlàáfíà? Ọjọ́ wo la fẹ́ kúrò nínú oko ẹrú àwọn amúnisìn? Màá play fídíò kan fún wa tí n bá ti sọ̀rọ̀ tí mo ń sọ ìtàn. Kẹ́ ẹ wò bí ebi ṣe ń pa àwọn ọmọ káàárọ̀ oòjíire. Tẹ́ ẹ bá lọ sínú ọjà, gbogbo nǹkan ti gbówó sórí. Èèyàn ti mú nílùú. A ti ń sọ tipẹ́tipẹ́ pé very soon ẹ máa máa rí òkú àwọn èèyàn ní ojú títì. Kí ló fẹ́ pa wọ́n? Ebi ni. Nígbà tí àwọn tó yẹ kó ṣe àgbẹ̀ nílùú tán bá dáko, Fúlàní á kó màálù lọ síbẹ̀, á lọ fi jẹ oko yẹn. Táwọn àgbẹ̀ bá dún pẹ́kẹ́, Fúlàní á bá pa wọ́n. Tẹ́ ẹ bá lọ fi ẹjọ́ àwọn Fúlàní tó pa àwọn èèyàn, tẹ́ ẹ lọ fi sun àwọn ọlọ́pàá pé à àwọn Fúlàní pa àwọn àgbẹ̀ o, àwọn ẹbí àwọn àgbẹ̀ tí wọ́n lọ fẹjọ́ sùn yẹn làwọn Fúlàní àwọn ọlọ́pàá máa fi sínú àtìmọ́lé. Àwọn Fúlàní tó pa èèyàn, àwọn ọlọ́pàá máa fi wọ́n sílẹ̀. Wọ́n á ní order wá from above látàbújá pé káwọn fi àwọn tó pa àwọn àgbẹ̀ sílẹ̀. Ẹ wá léyìn ò ní mú, ẹ lè dáko mọ́. Báwo lèèyàn ṣe ní mú? A dẹ̀ ń sọ fún pé kẹ́ ẹ dìde, kẹ́ ẹ jà fún ìran yín, kẹ́ ẹ jà fún ara yín. Ẹ dákẹ́, ẹ ń tẹ̀ láwọn olóṣèlú kiri. Ẹ ń gba 5,000, 10,000 lọ́wọ́ àwọn olóṣèlú. Ẹ ń ta ọjọ́ ọ̀la yín àti ọjọ́ ọ̀la àwọn ọmọ tẹ́ ẹ ti bí, ẹ ń tà fáwọn olóṣèlú. Yorùbá, a ti ń sọ tipẹ́tipẹ́ pé everybody ló máa jẹ breakfast. Ó dàbí wípé orí yín tí ò set yẹn, orí yín á set nígbà tẹ́ bá ń rí òkú àwọn èèyàn lójú títí, tẹ́bí bá ń lu àwọn èèyàn pa. Ẹ lọ sínú ọjà nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀, gàárì la máa ń sọ wípé ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó kéré jù ní ilẹ̀ Yorùbá. Tó bá tiẹ̀ lówó, tó lówó lọ́wọ́ rárá, wà ní gàárì nílé láti mu. Gàárì yẹn ti di gold báyìí. Rice ò ṣe kọlù, epo ò ṣe kọlù. Ẹ dẹ̀ sì dákẹ́ síbẹ̀, ẹ ń pariwo ẹ̀yin ló kàn, ẹ̀yin ló kàn. Ah, ó mà ṣe o. Ojú gbà mí tì fún ẹ̀yin Yorùbá. Bẹ́ẹ̀ ṣe jẹ́ olórí ní Nàìjíríà tó jẹ́ pé ilẹ̀ yín ní nǹkan mèremère wà. Àwọn Haúsá, aṣálẹ̀ làwọn, wọn ní kankan, desert lọ́dọ̀ tiwọn. Àwọn ọmọ Yíbò náà, wọn ní kankan lọ́dọ̀ tiwọn. Òun ló dífá fọ́mọ Yíbò tí wọn bá ti délẹ̀ Yorùbá, wọn ti ṣoríire. Polybag báyìí náà máa gbé délẹ̀ Yorùbá. Láàrin some months, wọ́n ti ní ṣọ́ọ̀bù. Níbi tẹ́yìn ọmọ ọmọ onílùú tẹ́jọ́ ọmọ Yorùbá tẹ́ẹ̀lé ní ṣọ́ọ̀bù gan sí làwọn máa gba ṣọ́ọ̀bù sí. Àwọn àjòjì ló ń jọrọ yín. Ẹ̀yin tẹ́ wá ní nǹkan ní ilẹ̀ Yorùbá tó jẹ́ pé orí ilẹ̀ yín ní gbogbo nǹkan mèremère wà, ẹ̀yin lẹ́ ń jẹ ìyà. Àwa ní kẹ́ ẹ dìde, kẹ́ ẹ jà fún ẹ̀tọ́ yín. Ẹ tún wá rí opportunity àwọn tó ń pariwo Yorùbá Nation láti kú òlóko ẹrú. Kàkà kí gbogbo wa ká support wọn, à ń fi ẹnu búburú kàn wọ́n. Àní gbogbo yín lẹ máa jẹ breakfast ní ilẹ̀ Yorùbá ń sìn. O lè travel láti ìletò kan lọ sí ìletò kan, láti Ìbàdàn lọ sí Èkó, láti Èkó lọ sí Ọ̀yọ́. Àwọn agbénipa ti wà ní gbogbo orí igbó yín. Ẹ dẹ̀ ń sọ wípé gbogbo ẹ̀ normal. Why tí ẹ̀yin Yorùbá tẹ́ ń pretend, ẹ̀ ń farawé àwọn politician tó jẹ́ wípé àwọn ẹbí tiwọn, wọn sí ní Nàìjíríà, gbogbo investment wọn òkè òkun ló wà. Igi dá ẹyẹ fò làwọn. Wọ́n jẹ ayé yín mọ́yé, wọ́n jẹ ayé yín mọ́ ayé. Ẹ̀yin náà lẹ máa ń jó ijó ẹ̀sìn, ijó ìyà fáwọn olóṣèlú. Ẹ máa máa support wọn. Ẹ mọ̀ pé ẹ̀yin lẹ́ ń support wọn, ẹ̀yin lẹ́ ń gbé wọn débẹ̀. Tẹ́ bá ti wá gbé wọn débẹ̀ tán, wọ́n á wá kọ ẹ̀yìn sí ẹ, wàá máa jẹ̀yà. After 4 years, wọ́n á tún wá padà bá yín. Ẹ máa gbọ́n by fire by force. Ọmọ Yorùbá, ẹ máa gbọ́n by fire by force. Ẹ máa jà fẹ́tọ̀ yín nígbà tẹ́ bá sì rí àwọn lójú títì. Màá play fídíò yẹn sìn. Ẹ wò bí àwọn ará ìlú bí wọ́n ṣe ń pariwo ebi, kò sí epo nílùú. Ìlú tó ní epo, ṣebí Yorùbá, ẹ̀yin Yorùbá, orí ilẹ̀ yín lepo wà. Láti ìgbà tí a ti bí mi náà ti máa ń tòra epo ní ilẹ̀ Yorùbá. Láti ìgbà tí a ti bí mi láti máa ń gbọ́ up NEPA, ẹ̀ ní iná di àkókò bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Ìbóyè ṣe lórí bàbá tó bí mi náà nìyẹn o. Àwọn ọmọ tiwa náà tún bá ẹ̀dẹ̀ sọ fún wa pé gbogbo ẹ̀ normal. Àwọn ìlú tí wọ́n tiẹ̀ tí wọ́n ní nǹkan kan, ẹ lọ sí ìlú Bẹ̀nẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ Nàìjíríà ń bẹ̀ yẹn, iná wà ń bẹ̀ 24/7. Mélòó ní population wọn? Tẹ́ ẹ bá dé ojú ọ̀nà wọn, ó tẹ́ lọ ni.
Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ní nǹkan mèremère, ẹ tálákà ju èkúté ṣọ́ọ̀ṣì lọ. A dẹ̀ ń pariwo Yorùbá Nation. Kàkà kí gbogbo yín kẹ́ ẹ support Yorùbá Nation, ẹ ń fi ẹnu àbùkù kan àwọn tó gbé self determination dání. Ẹ má worry, aláàárù tó ń jẹ búrẹ́dì, àwòrí ẹ̀ ló ń jẹ. Nígbà táwọn Fúlàní bá gba ilẹ̀ yẹn tán, á ká lójú gbogbo yín. Màá play fídíò yẹn, ẹ wo fídíò yẹn, kẹ́ ẹ wo nǹkan tí àwọn ọmọ káàárọ̀ òjìrè tí wọ́n ń go through. Bóyá ẹ fẹ́ kúrò nínú oko ẹrú o, bóyá ẹ ò fẹ́ kúrò nínú oko ẹrú o, ó wà lọ́wọ́ yín. Ẹ wo fídíò yẹn.
Ní orílẹ̀-èdè kò sí ìgbádùn kankan mọ́.
Ẹ̀yin tèmi, ẹ já lọ gbọ́ èrò àwọn èèyàn lórí nǹkan tí wọ́n ń là kọjá lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà, lórí oúnjẹ, lórí epo, lórí ètò ààbò, lórí iná. Ẹ já gbọ́, ẹ bá mi ká lọ. Ẹ ṣeun.
Kò sí gbádùn kankan. Àṣẹ àjẹrí tí ń kiri kókó bí ṣe ń jẹ́ lọ́rọ̀ mi tọmọtọmọ.
Àti ẹ̀fẹ́ ìjọba tí ó mọ̀ ní wá lára mọ́ àgbàdo ọ̀kan tó yẹ ká máa repo ₦300 per litre, ká tún mọ̀ fi pa àwọn kan, ká tún mọ̀ fi jẹ àwọn kan.
Sí ìgbádùn kankan lórílẹ̀‐èdè Nàìjíríà torí gbogbo nǹkan ó nira sí ni. Wàláì, àárí ìgbádùn kankan. Kọ́lọ́un bá wa sọ̀lú dẹ̀rọ̀ ni.
This sufferness is too much for us.
Bí àwọn ìjọba wa mọ ohun tó yẹ kán ṣe, wọn ò ṣe é.
Ẹ̀yin náà bí epo ṣe rí, àgbádùn ẹ̀, àgbádùn anything rárá bí ti wù ọmọ.
This is a queue at 320 per litre. That's why I made a video of this queue at 320 per litre. There's nothing to enjoy in this country. I don't know. Nothing.
Ní orílẹ̀-èdè kò sí ìgbádùn kankan mọ́ rárá. Nǹkan tí ó yẹ kí a fi benefit ìjọba gan kò sí. Láàrin pé ká tiẹ̀ benefit gan nípa iná, ara benefit ìjọba ni. Nípa epo, ara tó yẹ ká fi benefit ìjọba ni. Oúnjẹ gan tó wá jẹ́ ìnira fún wa, àti ṣe jí àti mu gan ó nira for everybody.